Lọ́nà ẹgbà àánú Olúwa. Aláìsàn ẹgbà àlàáfíà o. Alára tí ò pé ẹgbàrá pípé. Aláìsàn ẹ dìde gbé àkéte. Ìyédè kí gbogbo orí kó tẹríba.
Ìpàdé lórí òkùnkùn àti ìmọ́lẹ̀. Ó ń fi ìran ńlá hàn mí nì. Ó tú àṣírí òkùnkùn fún mi. Ó wá sọ pé kí n bá àwọn ènìyàn gbàdúrà. Lẹ́yìn tí mo bá sọ̀rọ̀ nípa òkùnkùn àti ìmọ́lẹ̀ tán, kí wọ́n gbàdúrà fún àwọn èèyàn kí wọ́n lè bọ́ nínú ìgbèkùn òkùnkùn wọn.
Ìmọ́lẹ̀ rèé, ẹni tó ń bẹ nínú òkùnkùn ẹ wá rìn mọ́lẹ̀ o.
I am saying ipa méjì yẹn náà ló wà. Ìsídà kó jẹ́ ti òkùnkùn àbí kó jẹ́ ti ìmọ́lẹ̀. O lè pẹ́rẹ́ lólórìṣà, o lè pẹ́rẹ́ ní ìjọba, o lè pẹ́rẹ́ lólówó, o lè pẹ́rẹ́ ní whatever èèyàn lè, o lè jọ́mọ̀wé, o lè jẹ́ alágbára, o lè jẹ́ ohunkóhun tó wù kó tó bá ti jẹ́ ènìyàn láyé yìí. Ìsídà inú kó ṣeé ṣe kó wà ní ipa òkùnkùn àbí ipa ìmọ́lẹ̀ ni. Tó bá wà nípa ìmọ́lẹ̀, Bíbélì pé iṣẹ́ ọwọ́ rẹ ni ó fi hàn àti ìwà rẹ. Tó bá wà nípa tòkùnkùn, iṣẹ́ ọwọ́ àti ìwà náà ni ó.
Ẹ̀ẹ́dá tí ń bẹ nínú òkùnkùn ẹ wá rìn mọ́lẹ̀ o.
Àkókò agbára, ìsídà kó jẹ́ ti òkùnkùn tàbí kó jẹ́ ti ìmọ́lẹ̀. Ìkan ló múnú kó jẹ́ ti ìyè tàbí ti ikú. Ìkan ló múnú kó jẹ́ ti àìsàn tàbí ti ìlera. Ìkan ló máa mú inú kó jẹ́ ti oore tàbí ibi. Ipa méjì tí Ọlọ́run dá náà ni òkè àti ilẹ̀, òkùnkùn àti ìmọ́lẹ̀, ìyè àti ikú, ìlera àti àìlera, òdodo àti àìṣòdodo, irọ́ àti òtítọ́. Bí o bá yan ipa ìyè, Bíbélì wípé Ọlọ́run yóò jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Àkókò agbára, ẹ ronú ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ kí n ka ibi díẹ̀ sí, ẹ jẹ́ kí n ka ibi díẹ̀ sí. Ẹ ń ṣe mí, èmèrè ń ṣe mí, òkùnkùn ń ṣe mí, ọ̀gá mi ń gbógun tì mí, ayé mi ò dá, ọ̀nà mi ò là. Ìwọ fúnra ẹ yẹ, Ọlọ́run wà lórí ìtẹ́. God is still on the throne. God is so powerful. There is nothing God cannot do. But if what you are doing, if your own deeds are evil, what do you want God to do? If you have chosen the wrong path, if you have chosen the devil, you have chosen the path of the darkness, of the evil one. What can God do? Yẹ iṣẹ́ ọwọ́ ẹ wò. Ẹlòmíràn bó ṣe dáa tó kórìíra òtítọ́. Ẹ ní bá aṣọ òtítọ́ kó gbọ́ láyé yìí. Tinú ẹ̀ ni ó ṣe, iṣẹ́ ẹbí ọwọ́ ẹ̀ ni ó wù, ìwà búburú ọwọ́ ẹ̀ ni ó wù. Anikini anikini òun ṣe òun ṣe gbè. Ọlọ́run ò gọ̀ bí ìwọ. Ó ní mo kà ní Psalm 50 yẹn, ó ní o rò pé mi ò rí ọ, èmi ń bọ̀ máa bá ọ wí. Bíbélì sọ, ó ní èmi ń bọ̀, èmi ń bẹ pẹ̀lú mi láti san fún Ọlọ́run. Mọ̀ọ́mọ̀ yọ̀ǹda kẹ́ni tí ṣe eré máa ṣe nìṣó.
Salvation. Why would you walk?
Ẹni tí ò bá ti ní ìfẹ́ ń gbénú òkùnkùn, ń gbénú ikú. Them according to their deed. Èmi ò tí ì rí alágbára ayé kan tí ò ní gba inú ìdájọ́ Ọlọ́run kọjá. Ọjọ́ba ni, ọjẹ́jòyè ni, ọjẹ́ babaláwo, ọjẹ́ pásítọ̀, ọjẹ́ àfà, ọjọ́só, ọjàjẹ́. Nítorí ọjẹ́ ẹ̀mí inú omi ọgbàdájọ́, ẹ̀mí èṣù òfurufú ọgbà, gbogbo nǹkan tí ń bẹ ní ayé àti ọ̀run tí Ọlọ́run dá, gbogbo ẹ̀ ló máa kúnlẹ̀ níwájú Ọlọ́run fún ìdájọ́ ńlá. Fún ìdájọ́. Ojú ń kán wa ní pé Olúwa bá ń lùpa, kí ló ní òlùpa sí òfin ilẹ̀ fún tiẹ̀, kó mọ̀ kó tiẹ̀ bá ọ. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ó padà pa á, ìwà búburú rẹ̀ ó padà pa á. Ibi tí.
Why would you walk in the darkness? He is here for you.
Ibi táyé dé dúró lónìí, Ifá gan fẹ́ fọre. Ẹni tó fi ifá tó gbé ifá tó gbé ifá tó gbé janlẹ̀, òun lè fọbi torí owó. Ifá fúnra rẹ̀ tó bá tiẹ̀ fẹ́ fọ ire, ẹni tó gbé ifá dání ń kọ́, tí wọ́n bá ti bribe ẹ̀, ifá ó sọ̀sọ̀ kú sọ o. Ewé àtegbò tẹ́ ń wò yẹn, lẹ́yìn ìkúlé èèyàn téèyàn bá mú ewé igbá kan tó bá mú tó jẹ́, téèyàn bá rí gbẹ́yà tó bá jẹ ẹ̀fọ́ á yàgbẹ́, téèyàn bá rí gbẹ́yà tó bá mú tó bá jẹ èso á yàgbẹ́. Ọlọ́run dá ewé àtegbò fún lílo ara tí ò sí èèwọ̀ kankan bẹ̀. Ìmọ̀ ni, àmọ́ kò ṣẹ́gun ayé oníbi tágbára ẹ̀ mọ́. Òun la ṣe máa ń sọ ohun tó supersede, òun ni Jésù, òun ní ìgbàgbọ́, torí wọ́n padà lè ṣẹ́gun ewé àteléwé. Gbogbo àwọn òrìṣà yẹn tí ayé ń bọ yẹn, ẹ̀dá ni wọ́n, wọn kì í sọ Ọlọ́run.
Àkàndá èèyàn ni wọ́n ni wọ́n jẹ́ alágbára nítorí Ọlọ́run fún wọn ní àmì, ó fún wọn ní ogún, ó fún wọn ní ẹ̀bùn, wọ́n dá agbára ní. Èèyàn bíi Ṣàngó ńgbà tí bá ń yọná lẹ́nu, èèyàn bíi Ògún lákàyé tí bá ń yọná lẹ́nu, wọ́n ní Ọlọ́run fún, ó dá wọn ní àkàndá. Ara àwọn ọmọ ẹ̀yìn Jésù, Bíbélì wọ́n Bíbélì pè kan ní àpáta, ó pè kan ní àrá, ó pè kan ní iná. Ẹ̀dá ni, àkàndá ni. Pọ́ọ̀lù nínú Bíbélì nígbà tó dé ìlú kan tí wọ́n gbógun tì í tẹ́jọ́ sàn tí ò kú, wọ́n ní òrìṣà ni.
Why would you walk in the darkness? He is here for you. Why would you stay in the darkness? He is here for you.
Ìwọ gan burú jàjẹ́ lọ ń gbà míì, ìwọ gan burú ju oṣó lọ, ju èṣù lọ, ju babaláwo lọ. Pásítọ̀ míì burú ju babaláwo lọ. Pásítọ̀ tí ó gégùn fún yẹn torí ìdá mẹ́wàá, pásítọ̀ tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ṣẹ̀ báyìí kò ní lè sọ fún kó pè yín kó sọ òótọ́ fún pé arákùnrin níta ẹsẹ̀ ó dùn mí, ọmọ Ọlọ́run ni wàá gbọ́dọ̀ wà ní àlàáfíà. Sáàmù ní ọlọ́mọ kẹ̀gún ní ọlọ́mọ gé eléṣù ní babaláwo sàn jùlọ. Àwọn pásítọ̀ ń gan ni wọ́n ń dalí ayé rú because ọ̀pọ̀lọpọ̀ wọn torí wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run, nítorí wọ́n máa gbára Ọlọ́run, wọ́n fi ń lé ìfẹ́ tara wọn ni, wọ́n fi ń dojú ìjà kọ òdodo ni, wọ́n fi ń dojú ìjà kọ àwọn ọmọ ni. Ìgbà kan wà mo Ọlọ́run kọ́ mi lẹ́kọ̀ọ́ kan, mo kéré ńgbà yẹn, màmá mi tó ń jẹun, tí n bá àwọn ọ̀rẹ́ mi ti mọ táìmù tí mo máa ń jẹun, wọn á dé wọn á bá mi ibi tẹ́ ẹ̀ lè sá sí mi ò ní rí ibi sá sí wọn ó ti dé tí mo ti gbóúnjẹ lẹ̀ báyìí, inú àrùn mi, ojú ata mi, ara ta mi, wọn á bá mi jẹ, àjọ jẹ. Ìgbè mi bá lọ lé wọn, wọ́n mọ̀ bí wọ́n gbé sábẹ́ bẹ́ẹ̀dì ni. Irú wàhálà wo lélẹ̀? Irú kí ni ẹ̀dẹ̀ ṣe mí títí tí mo fi dàgbà. Ìgbà tí mo wá ní Jésù, tí mo ti mọ Ọlọ́run, tí mo ti dàgbà, Ọlọ́run akọ mi ní má jẹ́ kẹ́nikẹ́ni fi ìwà búburú rẹ̀ ba ìwà rere tiẹ̀ jẹ́. Tí wọ́n tẹ́nìkan bá ń wà tí ò dáa sí ọ, ìwọ máa fi rere san. Ó nítorí téèyàn bá ṣe ni màá san fún padà. So Ọlọ́run fẹ́ mọ̀ pé wọ́n ṣe sí mi lèmi náà ṣe ṣe. Ọlọ́run ò rán kó o ṣe. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní Ọlọ́run fúnra ẹ̀ yóò san ẹ̀san ìwà kálukú fún un. Ó tún sọ ní a má ṣe ìdájọ́ ohunkóhun ṣáájú àkókò náà tí Olúwa yóò dé, ẹni tí yóò fi ìmọ̀ ọkàn hàn, tí yóò mú òkùnkùn tó fara ti wá sí ìmọ́lẹ̀, ó ní yóò sì fún olúkúlùkù ní ìyìn tirẹ̀. So Ọlọ́run ò rán kó o fi ibi san ibi. In actual fact, Bíbélì pé ẹ kì í sọ ọmọ Ọlọ́run ni. Tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọlọ́run, ó fi ire san ibi ni, ó ní fi ibi san ibi. Ó ní kẹ́ni dàbí bàbá yín tí ń bẹ lọ́run tó rán oòrùn fún èèyàn búburú àtèèyàn rere, ó ló sì rán òṣùpá fún èèyàn búburú àtèèyàn rere. So ibi tí ó ní ìjẹ́ lè tì tẹ́ ẹ fi lè tan ìmọ́lẹ̀ yín ni pé kẹ́ ẹ máa ṣe rere. Now ibi tó bá ti ń fi ibi san bí yẹn, Ọlọ́run sọ fún mi, ó ní èṣù ọlọ́gbọ́n èṣù ni, á fèèyàn burúkú yí ọká, wọn á máa ṣe tí ò dáa. Ìwọ náà ń bò bá kó wa ò pé áá níjọ́ wọn ti ṣe Ọlọ́run bínú, ìwọ kan yàn mí jẹ ni, nítorí bá ṣe sí mi màá ṣe sí wọn. Bó o bá ti ṣe báyìí, ìwọ náà ló ti ṣe yẹn. Then ìwọ tó ń ṣe yẹn náà wàá jìyà ẹ̀ṣẹ̀. Ọlọ́run ní wò pé torí wọ́n ṣe fún ọ, ṣùgbọ́n ìwọ gbà láti máa ṣe.
Tó tẹríba. Ìyédè.
Ẹlòmíì lọ gbàgbára òkùnkùn, á nítorí kò lè tọ́mọ, á nítorí kò lè ṣe kinní kan, kò mọ̀ pé ibi àti ìparun ni. Kò sí nǹkan kan tó wà nínú òkùnkùn ju ìparun lọ. Ẹkún ìpayín kékeré ni. Tẹ́yẹ̀ bá lọ gbàjẹ́, ọlọ́gbẹ́mèrè, ọlọ́gbóṣó, nítorí òrùpọ̀ fẹ́ lu agbára ayé. Wọ́n máa ń sọ fún wọn gbàtà wà náà, wọ́n ní àràgbélayé tí òrà ò lè gbé. Wọ́n á ní ẹ̀sà ẹ gbọ́dọ̀ ní agbára. Agbára ń bẹ nínú Kristi. Ó ń pè ní agbára ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run. Agbára òun ló dá èṣù, ló dá òkùnkùn, ló dá ire, ló dá ibi, òun ló dá ohun gbogbo. If you are able to have such a power, Ọlọ́run nínú rẹ nìyẹn. Ojú oṣó, ògbàjẹ́, ojú èmèrè, ojú olóòṣà, ojú olóògùn, ojú olówó, ojú gómìnà, ojú ìjọba lọ. Kò sí ọmọ orílẹ̀-èdè kan ní ayé, kò sí alágbára kan ní ayé tá a níta nìgbọ́n àbí kí ló ṣe. Ó fẹ́ parun ni. Àkókò agbára iwájú àjẹ́ àti oṣó àtẹmẹ̀rẹ̀ àtolóòṣà, ẹni bá pèrè ẹ̀ lóló àbó níwájú ẹni tó ní ẹ̀mí mímọ́, níwájú ẹni tó mọ Ọlọ́run, tó ní Ọlọ́run, wọ́n forí balẹ̀. Tí wọ́n bá forí balẹ̀, Bíbélì pé wọ́n lọ̀ lúlú ni. Ẹni kọlù yóò lọ̀ lú, ẹni ń kọlù, Bíbélì pé yóò lọ̀ lúlú. Àkókò agbára, àkókò rẹ̀ kó fi ẹ̀mí àjẹ́, ẹ̀mí èmèrè, ẹ̀mí oṣó sílẹ̀. Àkókò rẹ̀ kó kúrò nínú ìmọ̀ rẹ̀. Gbogbo mo máa ń sọ fáwọn èèyàn tó bá ń gbẹ́kẹ̀lé ẹ̀sìn, gbogbo ẹ̀sìn tó bá ti ń kọ́ ọ pé kó o ṣàṣì ọmọlàkejì, ẹ̀sìn tó ní o máa gbàdúrà òdì sí ọmọlàkejì, Ẹ̀sìn tó ní pé kó lọ mọ́ ṣe ṣẹ́ ètò burúkú burúkú sí ọmọlàkejì. Ẹ̀sìn burúkú tó Ọlọ́run sí yẹn, tó ọlọ́ọ̀ lágbára ń bẹ̀, olóò jẹ́ nǹkan kan bí olówó ń bẹ̀, tó ń kọ́ ọ láti ṣe ibi tí ò kọ́ ọ pé kó o bẹ̀rù Ọlọ́run, kó o fìdájọ́ fún Ọlọ́run, kó o nífẹ̀ẹ́ gbogbo èèyàn. Ẹ̀sìn ibi ni, ó ò lè ti pẹ́ rí Ọlọ́run.
Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí mọ́.
Kéèyàn wà nínú òtítọ́. Àṣírí agbára ni kéèyàn ní ìbẹ̀rù Ọlọ́run. Àṣírí agbára ni kéèyàn máa ṣe rere ní tiẹ̀, fi rere ṣe ṣẹ́gun búburú. Wọn ò ní wá sí ìmọ́lẹ̀ torí iṣẹ́ wọn burú. Tí iṣẹ́ ọwọ́ ẹ bá ti burú, òkùnkùn ní ọ́. Àjẹ́ ni wọ́n máa ń wí, àjẹ́ nìyá alágbájá, aṣọ ni bàbá àtàjù. Ìwọ fúnra rẹ tó ń ṣiṣẹ́ ibi yẹn, ìwà búburú, ó kórìíra ọmọnìkejì, ó kórìíra òdodo. Bíbélì pé ìwọ fúnra rẹ gan èèyàn búburú ni ọ́. Mo kàbè kan, ẹ̀rù bà mí, ó ní pípa lápá ènìyàn búburú. Ó ní Ọlọ́run yóò kéèyàn tí wọ́n kúrò nílẹ̀. Ìyẹn ni pé bí wọ́n bá ní abọ́ tí wọ́n kọlà sí tán sàmì sí, gbogbo ẹ̀gá parẹ́, ká tó mọ̀ sọ pé ọmọ, ká tó mọ̀ sọ pé iṣẹ́ wọn, gbogbo èèyàn búburú, bẹ́ẹ̀ ni pé Ọlọ́run yóò run wọn kúrò ní orí ilẹ̀ ni. Àkókò agbára, ibi tí òkùnkùn ti ń borí nìyí, ibi tí òkùnkùn ti ń ṣẹ́gun ní, nítorí wọ́n wá ọgbọ́n àrékérekè láti sọ ọ́ di ara wọn, wọ́n wá ọgbọ́n àrékérekè láti jogún ẹ, wọ́n wá ọgbọ́n àrékérekè láti di Olúwa rẹ. Lọ́gán tí o bá ti ń tẹ̀ sí ìfẹ́ wọn, o ti dára wọn, o ti di ọmọ wọn. Bó o bá ti di ọmọ wọn, tó o bá ti di ara wọn, ewu dé, ìpọ́njú dé. Lọ́jọ́ tí Ádámù àti Éfà ti tẹ̀ sí tẹ̀sù, wẹ́ndé kúkú agbára. Òkùnkùn kì í ṣe ìpinnu Ọlọ́run pé kí ìwọ ọmọ wà nínú ìdè òkùnkùn. Kì í ṣe ìpinnu Ọlọ́run pé kí ìwọ ọmọ wà nínú ìpọ́njú. Kì í ṣe ìpinnu Ọlọ́run pé kó wà nínú àrùn àbí àìsàn. Ọlọ́run ò fẹ́ kó wà nínú ìrújú. Ṣùgbọ́n ìwọ tó ń lọ chọ́ọ̀chì tó tún lọ ń ṣiṣẹ́ àfáà, ẹlòmíì lọ chọ́ọ̀chì àtún lọ mọ́ ṣètò ètò ní kì í sọ̀rọ̀ Ọlọ́run lọ́fẹ́ mọ́ o. Tẹ́ bá wọn ti ń ṣe ètò yẹn, yàtọ̀ sí sáàmù tí wọ́n máa ń kà, tí wọ́n pé wọ́n fẹ́ sùn, wọ́n fẹ́ jí, wọ́n ò fẹ́ bẹ̀rù Ọlọ́run kankan o. Nítorí wọ́n ti mọ ètò tí wọ́n ó ṣe tán bá ń wá nǹkan, ẹ bá mi ṣe báyìí, wọ́n á bá wọn ṣe. Ẹni bá jẹ́ pé Ọlọ́run nìkan ló ń sùn, yóò mọ̀ sọ gbogbo tí n bá ṣe lé. Joseph ó ní kémi ṣe lé, kémi ṣẹ̀. Ìyẹn lẹni tó mọ Ọlọ́run. Kì í ṣe kéèyàn kan máa ṣe ní tó wù sáá nítorí ọjẹ́ pásítọ̀, nítorí onífòòró, nítorí olówó, nítorí onípò, nítorí ọjà àfa, nítorí orílẹ̀-èdè, ọjẹ́ gómìnà. Wò ó, kì í ẹ̀dá tó bá ti ní tó wù lò wọ́n mọ̀ ṣe, nítorí èṣù náà ni ó fi máa dà láàmú. A ò ní ìpín kankan pẹ̀lú ènìyàn búburú. Ìdí nìyẹn tí wọ́n bá ṣe bí ṣe mo fi bí san, torí o ti fẹ́ dára wọn nìyẹn. Ìwọ fẹ́ràn wọn, ìwọ máa ṣe dáadáa, ó tán, ìwọ fi wọ́n lẹ̀ fọlọ́. Bóyá ìwà dáadáa tí ẹgán lè yí wọn padà, tí wọ́n bá dẹ̀ yí padà, ìdájọ́ ń bọ̀ lórí wọn. Wọn ò lè bọ́. Kò sí ẹni náà láyé tí ó fo ìdájọ́ Ọlọ́run. Kò tí ì sí alágbára náà. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ kankan. Àkókò agbára, ẹ ronú, ẹ pa ìwàdà, nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó ní ní àìtèkọ́ṣe Ọlọ́run lọ́run ayé, ayé ṣòfo, ó ṣókùnkùn, ó ló sì rí jújú, ẹ̀mí Ọlọ́run àbà lójú ibú. Ìgbà tó tún Jeremiah chapter 4 yẹn verse 23, ó ní mo sì wò, ayé ṣòfò, ó ṣòfò, nítorí kò sí ìmọ́lẹ̀ níbẹ̀. Ìwé jẹ́ǹka ti Second Samuel fún ẹ, ó ní Ọlọ́run ní ìmọ́lẹ̀. Second Samuel jẹ́ ibi tí màá kàtà fẹ́ gbàdúrà ní Second Samuel chapter 22. Second Samuel. Àkókò agbára òní lórí Ọlọ́run. Ó rí ìmọ́lẹ̀ tó rí ní ayé lónìí. Ó rí ìmọ́lẹ̀ tí ó tú ọ sílẹ̀ ní ìdí àìsàn àti ikú àti ìparun rẹ. Nítorí òtítọ́ ni mò ń bọ́ ọ sọ yìí. Ó yẹ fún ìtẹ́wọ́gbà. Bó o bá lè gbà yìí tí mò ń sọ yìí, ogun ayé ẹ ṣẹ́ lónìí, ọ̀nà àbáyọ dé. Gbogbo ohun tó dúró lójú ọ̀nà rẹ yẹn máa kúrò ní. Nítorí Ọlọ́run ni ìmọ́lẹ̀ ayé. Ọlọ́run sì dáa débi pé ó rán Jésù wá sáyé. Jésù ni ìmọ́lẹ̀ ayé tá a wà yìí o. Jésù ni ìmọ́lẹ̀ ayé. Second Samuel chapter 22.
Kí gbogbo orí kó tẹríba. Ìyè dé, kí gbogbo ọkàn kó wárìrì. Ìmọ́lẹ̀ dé, kí gbogbo òkùnkùn kó tẹríba o.
Ọlọ́run, mo gbé ń ga torí ẹ̀yin ni Ọlọ́run. Mo dúpẹ́ torí alágbára ni yín. Èyí ni ẹ̀rí fún àwa pé ẹ̀yin wà, nítorí ẹ̀rán ọ̀rọ̀ yín wá. Èyí jẹ́ ẹ̀rí fún wa pé ẹ̀yin wà, nítorí agbára yín wà síbẹ̀. Òdodo yín sì ń jọba. Ètò yín Jésù Kristi ó sì la ayé já. Ọ̀gá ògo bàbá mi, ní orúkọ Jésù Kristi mo gbàdúrà fún àwọn èèyàn wọ̀nyí àti.
Gbogbo ẹ̀dá tí ó máa gbọ́ prógámù lórúkọ Jésù Kristi, lórí Facebook ní YouTube ní lórí Zoom ní, lórúkọ Jésù, Ọlọ́run tan ìmọ́lẹ̀ sí ayé wọn. Gbogbo bí tí òkùnkùn ti ráyè nínú ìṣẹ̀dá wọn, nínú ìwà wọn, nínú ìṣe wọn, nínú ìrìn àjò wọn, nínú èrò ọkàn wọn, gbogbo bí tí ìjọba òkùnkùn ti gbilẹ̀, lórúkọ Jésù, ìmọ́lẹ̀ kò sí nídìí. Ní orúkọ Jésù, Ọlọ́run ṣèdájọ́ òkùnkùn náà. Gbogbo òkùnkùn tó lòdì sí àṣeyọrí, gbogbo òkùnkùn tó lòdì sí ìṣerere rẹ, gbogbo òkùnkùn tó ń kún ayé yìí iṣẹ́ láti wọ́n ló dá lẹ́jọ́, ṣùgbọ́n kì í rókun gbà lọ́wọ́ mi ní ìsílẹ̀ rẹ̀ yóò sì máa lọ. Mo fi aládé ayé tí ń yọ ọ́ lẹ́nu bú, mo pe ìdájọ́ Ọlọ́run sí orí rẹ̀. Èyí kì í wá sí ìlú tó bá sì wá sí wí ní Jésù, ní orúkọ Jésù, gbogbo àwọn wí. Bíbélì pé igi náà kọ́ tá a ti yọnu náà tí ò jóná mọ́ tó ń ṣèéfín ni ègbé ni fún Sátánì. Bíbélì wípé kíyèsí, èké ni àti bàbá èké. Mo sọ iṣẹ́ ọ̀tá di asán láyé ẹ lónìí lórúkọ Jésù, kò di asán láti ọ̀run kí ìmọ̀ lórúkọ Jésù kí ọ̀nà rẹ̀ là pàálàṣẹ kó rí àánú gbà. Ogun ayé ẹ ṣẹ́ lónìí, àlàáfíà fún ọ, ẹ ó yan Ọlọ́run, ògo ni fún ọ, Jésù Olúwa wa. Ọlọ́run mà dára nínú àánú rẹ o. Mo rí ìnira nínú ayé ẹnìkan pé Ọlọ́run sọ di ìtura. Mo wá rí fóònù yẹn ní orí ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ kára má bàa ní ọmọ. Bẹ́ẹ̀ ni mo rí ìmísí ìyè tó wá sínú ayé àwọn kan lónìí. Òye òtítọ́ ó yí ọ, òye ọkàn rẹ yóò mọ́lẹ̀. Kíyèsí, ìwọ fún ara rẹ ó sì rí ìyípadà nínú ayé ẹ. Bẹ́ẹ̀ ni mo rí áńgẹ́lì Ọlọ́run tó ń wẹ àwọn ọmọ kan, ó sì ń wẹ àwọn ẹ̀dá kan. Ọlọ́run wá láti wá tún ọ ṣe lónìí. Ọlọ́run mà tóbi. Mo rí àwọn èèyàn tí wọ́n ń já ìdè irin tó fi dè wọ́n. Mo dẹ̀ rí ogun Ọlọ́run níbẹ̀ tó sì ń já ìdè yẹn. Ọlọ́run mà dá ọ nídè nínú àìsàn rẹ̀, ó dá ọ nídè nínú òkùnkùn rẹ̀, nínú ìpọ́njú rẹ̀. Gbọ́, mo gbọ́ Ọlọ́run pé ègún ayébáyé ó dópin lórí ẹ lónìí, torí Ọlọ́run bà á jẹ́. Jésù mi ò. Mo rí kinní kan bí àgbò ńlá, kì í ṣe àgbo adìyẹ o. Kíní dàbí nǹkan ńlá tí wọ́n fi ń dé nǹkan, ó wá jẹ́ irin ni. Ṣùgbọ́n Ọlọ́run ṣí lónìí. Ọlọ́run ṣí àmì tí ń dí ògo rẹ. Ọlọ́run ṣí àmì tó gbó ògo rẹ mọ́lẹ̀. Ọlọ́run ṣí àmì tá a fi fi ọ́ pamọ́. Ìmọ́lẹ̀ ó mọ̀ ọ́, ó rí àánú gbà, ògo ni fún ọ. Bẹ́ẹ̀ ni mo rí ìbùkún tó dé níwájú rẹ. Mo rí pé wọ́n sí táàbù agbára àti ìbùkún yìí. Ó rí àánú gbà ó, ìlérí ìfẹ́ yóò ṣẹ. Yóò dùn mọ́ mi púpọ̀ tí ẹ bá lè ròyìn fún àwọn èèyàn. Ẹ fún wọn ní líǹkì wa, àwọn ọ̀rẹ́ yín, ẹ sọ fún wọn káwọn náà lè ní àǹfààní àti kán lè jẹ́ alábàápín nínú iṣẹ́ ìyanu yìí. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́, àdúrà yín ó gbà. And after this message, I will advise you people to share. Please share on your page. Please share and tell people about this. May God bless you. It is well with you, and by God's grace we shall meet next week. In Jesus' name, it shall be well with you. In Jesus' name we have prayed. Thank you for watching. May God bless you. Thank you. Bye.